Agboolé fújì wọn ṣe rí nìyẹn. Ṣé mi ti ẹ̀ rí pé ebi òun gbọ́ gbogbo social media mi wẹ́rí tí anybody ò bá máa sọ kankan pa mi. Èmi ti ju bọ́ǹbù tèmi fẹ́ jù, everybody máa jẹ gúgúrú tèmi ti rò ó lẹ̀. Mi ò ṣe big deal sẹ́mi, mi ti ẹ̀ rí gbogbo eléyìí rò. Àìmọye irú eléyìí sì mi ìmọ̀ rí, mi ìgbọ́ rí, àìmọye olóní tí mi mọ̀. That's it. Mi ò ṣe problem, bàbá.
Pẹ̀lú Àkànjí, a kú ojúmọ́. Báwo ni gbogbo ilé ń kọ́ ọ? Báwo ni nǹkan sórí gbogbo ohun tó wà nílẹ̀ yìí? My own candid advice, you might not like it, but I will say it because ibi tọ́rọ̀ dé dúró, even everybody ò nígbàgbọ́ lórí mi, wọn ò trust mi. O mọ̀ pé the other time lórí podcast wa àti Tẹ́jú Babyface, ìgbà tí Samson comment, Samson tí mo pè kò gbá aago mi because ọ̀tọ̀ ni tó máa ń sọ lẹ́nu. Wọ́n ní if anything, wọ́n lẹ́yìn rẹ̀ mo máa ń wà, pé wọ́n ni mo máa ń pọ̀n. Same thing with Modina, everybody. In fact, ìgbà tí mo rí kinní yẹn, tí mo wò ó, ńgbà tí mo gbọ́ interview Modina lánàá, mo ń try láti pè ńgbà yẹn ló wà ń bank. I have to take the pain láti pe Modina pé what is going on, and she have to take it easy, pé that's enough, pé kó má sọ̀rọ̀ mọ́. Èmi ò dẹ̀ mẹ́ńtọ́ lọ, mi mẹ́ńtọ́ lọ interview Alhaji Nuru náà, àwọn náà sọ̀rọ̀. And there's this man tó tún jẹ́ ẹni first promoter yàtọ̀ fún the other guy tí mo jọba yín tá a jọ yanjú ọ̀rọ̀ ní New Jersey ńgbà yẹn, Wàdẹ́kò. Another man tún jáde síta tó tún sọ̀rọ̀ ń pa ẹ̀. Just take it easy. All this bàbá mi, bàbá mi, leave it and move on with your life. Anybody kò lè, èèyàn kan lè jẹ́ nǹkan kéèyàn mú kéèyàn sì gbèsè ayé rẹ̀, èèyàn gan lè dórúkọ ara ẹ̀ jẹ́. Stand on your own. Orúkọ ẹ tí ẹ gan wà very very important in life. Ṣé bí èèyàn ní Davido, ṣé bí bàbá rẹ̀, gbogbo tí bàbá rẹ̀ jẹ́ pẹ̀lú gbogbo even nísìnyí, bàbá rẹ̀ gan fi orúkọ Davido lọ gba nǹkan. Kí ló dé tó fi build orúkọ ara ẹ fúnra ẹ? Life ò yẹ kó le tó báyìí. You don't need it. You know I always tell you, but tó bá sọ̀rọ̀, wàá máa ṣépè, wàá máa ní kinní kan, ó ti lọ join wọn. Èèyàn kan ò lè ní èmi nìkan ni mo gbọ́, èmi nìkan ni mo mọ anything. Look at how everybody ṣe handle ẹ̀wọ̀n gbọ́n tó everybody ń sọ ní ṣé tí everybody di ní àbí everybody ò mọ tó ń ṣẹlẹ̀ ní. Ilé ayé ò le tó gbogbo eléyìí. Ilé ayé ò le tó gbogbo. Ṣé àárọ̀ màlájì tí ò ní kankan lọ́wọ́ tí ń ṣe ni? Ẹ́ there was a time tí Yusuf tó ń ṣe kíní, tó ń ṣe conductor lẹ́kọ̀ọ́ náà, ṣe bá làájì ló bí i. Àìmọye àìmọye. Ṣé nítorí opportunity téèyàn nílé èèyàn fi wò ó pé àlẹ́ àmì lọ́lọ́run tún gbàdúrà tèmi? Lọ ìgbé ayé tiẹ̀ gangan, lọ build orúkọ tiẹ̀ fúnra rẹ. Leave all this bàbá mi, bàbá mi alone for them. Let everybody be okay. Let everybody be okay. Ọlọ́run ò ní dààmú wa, Ọlọ́run ò ní fi wá sílẹ̀. Gbogbo nǹkan yìí, you don't need it. I must be honest with you, because people will not some people will not tell you the truth. They will go behind you and be saying different things. But I will say it, even if you don't like it, I will say it to you. Leave all this baba mi, baba mi and move on with your life. Move on with your life. Even I even respect Modina because as a lady,